Your life kò accuse me. Sọ́ọ́tì kankan.
Ṣé ẹ wá ní kí gbogbo yẹn máa fọ́ mi létí?
Ó yá, kúnlẹ̀ síbi tó wà yẹn.
À, ẹsẹ̀ ń dùn mí.
Ẹsẹ̀ ń dùn ẹ́, máa gé ẹsẹ̀ yẹn dànù ni.
Ẹ má gé ẹsẹ̀ mi.
Máa súnmọ́ ẹ.
Ó ṣe bẹ́ẹ̀.
Mo ní kó kúnlẹ̀ síbẹ̀.
Ó jọmọ tó ní láárí, ó jọmọ tó ní wà rẹ̀lẹ̀. Kí ló wá tún wá? Kí ló wá ní ọkùnrin tó rí nínú Dayọ̀?
Sọrí bí tí wọ́n gbà wá létí ni gbogbo wa bá ti ń ṣiṣẹ́ ní ọgbà yìí, tó bá gbà wá létí báyìí, wọ́n fún wa lówó ni.
Tó bá jẹ́ pé o gbá mà ní létí ni, ah, nǹkan tí máa ṣe fún ẹ lẹ́nu, ò ní ever gbàgbé ní ayé ẹ.
Ó kú ẹ̀jẹ̀ bàjẹ́ kájọ wà báyìí.
Like an angel in the morning.
Èwo nínú mọ́tò méjèèjì ló jẹ́ ti bàbá ẹ̀?
You are a man. You should know what to do, okay?
Ọjọ́ tí mo bá tún fi ẹsẹ̀ mi kàn lẹ́yìn, ọmọ àlè ni mi.
Ọmọdé fúnra, àgbà fúnra, obìnrin fúnra, ọkùnrin fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Wow.
Oh my God.
Wow.
It's so beautiful.
I think I like it.
Let's see.
Aw.
Aw.
Yeah. I love it. Yeah. Well, because I love gold and I thank you. 8 p.m., right? I should be ready by then. All right. I love you too. Bye.
Just one I love you. All the buttons in your body, ó ti lọ.
Go see like that. Má bá ṣojú, má yẹ kó rọ̀. Oh yeah, ṣebí you said food is ready. Shower.
Ṣé mo lọ pẹ̀lú aṣọ?
Ó yà wò. Bá mi bá aṣọ mi jọ.
I'm coming.
Don't forget to put my apple. Ìwọ ló máa ṣe makeup fún mi.
Fẹ́ ire, fẹ́ ìtura inú ọkàn mi. Let me feel, feel the need to wanna live, wanna love, wanna feel so free. Come on, come on, come on, tango with me. Come on, let me teach you how to live. Let me give you a reason to live. Tó bá, tó bá lọ máa tẹ̀lé. Bó bá dúró máa dúró tì ẹ́. I just wanna be with you. You, you, you and me. And I am you. Èmi, èmi, èmi àti ìwọ nìkan, nìkan ṣoṣo. You, you, you and me. And I am you.
Wow.
Èmi, èmi àti ìwọ nìkan.
Ladies and gentlemen, the chairman was on the back.
Sorry, àwọn people yìí ò mọ̀ ká máa nà wọ́n bíbá ẹ lálẹ́.
Don't mind them. Torí ẹ̀ la ṣe team up. In fact, mo like idea ẹ̀. Thank you for coming.
I must confess, your dad is a great man.
Trust me, tó bá ti
And àwọn business partners wọn tó wà níbí báyìí, they're actually wonderful people and good people.
I told you, you meet great people.
The problem is right now I am pressed. So, can I use the toilet?
Of course you can. While I low toilet, Daddy. Come on. Are you good now?
Yeah.
Pẹ̀lẹ́.
This place is really nice.
Thank you. Actually, this is just, I would say this is the smallest of my dad's offices.
Oh, really? I think, okay, let me guess. Your dad must be a workaholic like yourself.
And why did you say that? Kí ló rí? Oh, make yourself comfortable.
Because, I mean, to have that big safe over there and wardrobes everywhere and this big, well-furnished office and restroom over there.
Well, Kehinde, Kehinde, if you say my dad is a workaholic, you're right.
mattress and
Because gbogbo àwọn offices wọn, bó ṣe wà náà lélẹ̀. Wọ́n máa ní bed, wọ́n máa ní office in case he needs to attend to some official things and all that. See, má yẹ kí wardrobe yìí deceive ẹ. Aṣọ tó wà mẹ́ wọ́n lè má wọ̀ for 2 months. I tell you. And that. Owó ló wà ń bẹ̀ o.
Ah. Ah.
Yeah.
Don't you think it's risky? I mean, wọ́n ní bí ikú ilé ò bá pani, tòde ò lè pani o. And owó máa ń wà like safer in the bank. I think ibi báyìí, kó má jẹ́ pé ara àwọn tí ẹ jọ ń ṣiṣẹ́ tó mọ̀ pé ń kówó síbẹ̀ náà ló máa padà wá rob yín, like tó máa gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́. 'Cause wọ́n ní pánsá ò fúnra, pánsá ń jáná. Àjà ò fúnra, àjà jìn. Fẹ́ràn mi, bónílé ò bá fúnra, olè ló máa kó o.
You have a point.
This is
But really, ṣẹlẹ̀, because this place is also a bank. So anyone who wants to see the father will have to come through the son. Léyìí tó túmọ̀ sí wípé kò sẹ́ni tó lè ní àǹfààní láti wọbí without me. Ẹni tó bá fẹ́ jà á ní láti pa mí náà. Torí ọwọ́ mi ò kí ẹ.
That sounds actually better, because almost like it's not actually a good idea to put all your eggs in one basket.
You're right.
Yeah, so.
Kehinde.
Fẹ́, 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 fẹ́ ire, fẹ́ ìtura.
I would like to spend the rest of my life with you.
Me?
Yes, you. Òtútù.
Ṣọwọ́ mi?
No, you. Ó rẹwà. Ó tún wá níwà.
Yeah. Mo ní, mo ní.
Oh, Kehinde. I have never felt this way for any woman in my life before.
I say what I mean because I mean what I say. So when I say I love you, I mean it.
I know you mean it.
I love you. You said you were not going to say no to me today. Remember?
I said so.
Yes, you did.
Yeah, yes, I said so. I said so.
Ìfẹ́ dúró nínú ìṣòro. Ìfẹ́ dúró nínú ìpọ́njú. Bó ti wù kó lè tó, bó ti wù kó rí o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ni ó borí.
You didn't
Ọmọdé fúnra, àgbà fúnra, obìnrin fúnra, ọkùnrin fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Hello? Oh, sorry. Oh, ṣì ń sùn ni. I'm sorry I interrupted your sleep. I'll call you back later. Bye.
Kẹ́ni, ìwà àti fẹ́ràn mi ṣá. Tó bá sùn sìn, fẹ́ràn mi. Ó ṣe jí ń sìn, fẹ́ràn mi again. Bẹ́yìn méjèèjì ṣe ń bá lọ, I just hope you guys are not going to end up getting married.
Jọ, kí ni èrè ìbánidọ́rẹ̀ẹ́ tí màá ṣe pé ká bá ní kalẹ̀?
Oh, wow. Anyways, I'm sorry to disappoint you. O ò lè fẹ́ Fẹ́rànmi.
Can you take that again?
Take what again? I don't even know how to explain it to you, but mo mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ̀ lè fẹ́ra yín. Ah! Look at you, lover girl.
Wọ́n máa bá mi ṣeré Máa bá mi ṣeré àwọ̀ eré burúkú láàárọ̀ kùtù kì í.
Èmi máa ṣeré mà ní. You are in love.
Stop it, jọ̀ọ́.
Anyways, oh yeah, lọ múra, you know today is Saturday. We need to go shopping.
Ah, I have this serious headache.
So get up.
I don't know what's coming from.
Oh God, did you jọ̀ọ́?
Babe, pick whatever you want to pick and let's go.
Chill, babe. I'm still shopping. Calm down.
And what are you still shopping?
This cream.
Okay. Let me see.
I don't know. I think mo ti lò lórí, but I don't know how it smells.
It's sealed. But I know about this. It smells so good.
Actually, I haven't used this product.
The last one, yes.
It doesn't smell like they used to. I think they changed some. I don't know.
No, it's still the same thing.
Oh, really, lady?
Okay, let's look for
Lady, lady tó show lórí TV Punjabi.
I'm thinking we could.
No, I think this is okay.
Not true.
It is true.
Can somebody press this?
I don't think she's the one.
Press it.
Yes, she is the one.
Oh my God. Jẹ́ ká tètè máa lọ.
I'm not.
I know you are not done. Just go.
So, kí ló dé now? Ṣó fẹ́ gbé mi ṣubú ni? I'm not done picking what I wanted to buy. Oh, then tí mi ò tí mi, oh, then kicking bá mi lójú. You know I don't like shades. So what's up with this?
Well, I know you don't like shade, but this looks so, so good on you. Look at you, you look so beautiful. And then, oh my God, mo ní running stomach. You know, we gone.
Irọ́ ni o. Could this be true? Could she be the one? Túnjí, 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 ẹni mo rí o. Ọmọ girl tó fi lórí Instagram rẹ̀ pé ó fà ìjókòó máa jalè.
Bọ́nílé tó bá lejò kálejò sọ fọ́nílé. Torí abẹ́lé lùbọ́ jẹ̀lúbọ́tà kọ́ni ní ṣùlọ. Torí abẹ́lé lùbọ́ jẹ̀lúbọ́tà kọ́ni ní ṣùlọ. Ọmọdé fúnra, àgbẹ̀ fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra.
Irọ́ ni o. A gbọ́dọ̀ ṣeṣẹ́. Ẹ ti ń pe fóònù ẹ, ó sùn ní, ó sùn sínú ilé ni. Ọ̀nà ọmọ lílé yìí kí lè bá àlàṣà ìdáná ayé mi.
Mommy, what is it?
Dáàdì láwọn ti ń pe fóònù látọ̀rọ̀ kó o gbé. Gbà.
Hi, Dad. Kí lẹ sọ? What?
Ṣé fóònù mi wà lọ́wọ́ ẹ̀?
Báwo ni fóònù ṣe máa lọ́wọ́ mi? Ibo ni last place tó ti rí?
Oh my God! Ah, mo ti gbàgbé ẹ̀ sí ibi tí mo ti ń wo cream yẹn. Ìwọ ló cause ẹ̀. Calm down, calm down. Don't rush me, don't rush me. I need to go and get it.
No, no, no. Ó mọ nǹkan, actually, èmi ń jáde padà, ó lè mọ̀ pé wọ́n mọ̀ mí dáadáa ń bẹ̀, so máa sọ fún wọn pé twin sister mi gbàgbé fóònù ẹ̀. And then ẹni tó fẹ́ bá wa ṣe náà ń dúró dè wá nílé. Fẹ́ràn mi lè máa pè sórí fóònù tèmi, ìwọ bọ́lẹ̀ máa lọ nílé.
Tí màá ṣe tèmi tó ń dúró.
Ẹni tó fẹ́ ṣe náà ń dúró, so bọ́lẹ̀.
Oh God.
Máa lọ nílé.
Bọ́dílé tó bá lejò kálejò sọ fún nílé. Torí abẹ́lẹ́ lùbàjẹ́ lùbàtà kọ́ni ní ṣùdá. Torí abẹ́lẹ́ lùbàjẹ́ lùbàtà kọ́ni ní ṣùdá. Ọmọdé fúnra, àgbà fúnra, obìnrin fúnra, ọkùnrin fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Hello, Taiwo. What's going on? I've been calling Kehinde, she's not picking up her phone.
Just calm down. Her phone is with me.
Don't tell me to calm down. Just tell me where she is.
Oh, okay. I'll send you the address of where to find her. Just hang on, okay?
So, where is Kenny? I thought you said she's here.
Fẹ́rànmi, can you just calm down?
Taiwo, don't tell me to calm down. Don't tell me to calm down. Daddy mi pè mí ní àná. Wọ́n ní pé wọ́n burgle ọ́fíìsì àwọn. Wọ́n kó gbogbo owó wọn. Kò dẹ̀ sí ẹnì kankan tó mọ ibi tí daddy mi máa ń kówó sí. Yàtọ̀ sí mi àti daddy mi. Except Am I even tàbí ṣé kò ń ṣòun ni mo rí ni?
Fẹ́rànmi, for friendship's sake, can you just calm down? Okay. See if I can actually explain it.
Okay, it's fine. I'm calm.
Okay.
I can't be calm. No! Mo rí now, mo ya wèrè now. I saw her myself. I saw her walked in. I saw she opened. Oh, just like a professional. I'm disappointed. I'm disappointed. Why tí Kenny máa ṣe orúkọ báyìí fún mi? But báwo ló tiẹ̀ ṣe wọlé? How come? How did she get an access to the... How can someone just... I'm crazy right now.
Fẹ́rànmi.
I'm crazy right now. I'm crazy right now.
That was not Kenny.
Oh!
That was not Kenny, Fẹ́rànmi. That was not Kenny. She was not the one.
It wasn't Kenny, right? It wasn't Kenny. So I'm crazy.
No.
Mi ò mọ nǹkan tí mò ń sọ.
No.
Ìkà ni.
Oh. Fẹ́rànmi. Ìjà ló dá. Ìjà ló dá sọmọ fi ṣe.
Can you just stop all the stupid Yoruba proverbs and all that? Kí ni mo fẹ́ fi ṣe? Ó ń pòwe fún mi. Èèyàn jí owó bàbá mi. So òwe yẹn ló máa gbé ọmọ wa padà bí.
No, Fẹ́rànmi, it was not Kenny.
Taiwo, what are you saying? What are you? So I'm crazy. I don't know what I'm saying.
No.
I saw her myself. She was just like a professional.
Fẹ́rànmi, that was not Kenny. That was not Kenny, Fẹ́rànmi. That was not Kenny.
Mọ̀ pé mi ò kì í love obìnrin bẹ́ẹ̀ yẹn o.
I know.
I loved your sister.
I know.
I gave her my heart.
I know.
Ìkà ni o. Ìkà ni o. I gave her my heart, my soul, my everything. This is how she wants to pay me back. This is how Kenny wants to pay me back. Now I need to call the police.
No, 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 Fẹ́rànmi. Wait, listen to me. You don't have to call the police. Just take me instead. Even you don't have to call anybody. Just take me to the police station.
Taiwo, can you just leave my phone?
No, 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 I can't leave.
Can you just please leave my Taiwo, leave my phone!
I can't leave your phone. Fẹ́rànmi. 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 Take it, you can call the police. You can call the police now. Fẹ́rànmi! Fẹ́rànmi! Ah! Fẹ́rànmi, you cannot die. You cannot die. Look at we had plans together. Look at me. Look at me, Fẹ́rànmi. Fẹ́rànmi, okay. I'm going to bring Kehinde. Kehinde is going to come. You arrest both of us. Then you can send us to jail, but you should not even die. Fẹ́rànmi!
Taiwo, stop crying. Hello?
Hello? Hello? Kenny. Talk now. Kí ló ṣẹlẹ̀? Mommy. Kí ló ṣẹlẹ̀ now? Accident níbo?
What? Taiwo, wait. Hello? Taiwo. Your parents had an accident.
Ọmọdé fúnra, àgbẹ̀ fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra. Torí kọjá.
Ìrìn àjò tí mo rọra ń tò bọ̀, wọ́n dẹ̀ mú gbogbo ẹ̀, wọ́n dẹ̀ scatter ẹ̀.
Nígbà míì èèyàn máa ń torí nǹkan tó máa jẹ, ó máa ń sọ́dọ̀ dẹ̀ ńgbà míì o.
Ṣé rí tí mo ṣe sọ yẹn, ibi kan rí wa bíi èèyàn ńlá, bẹ́ẹ̀ náà ṣe ń wò wá ní ìdílé àwọn ọmọ ńlá.
O ti ń jọ báńsà lójú mi jẹ. Àbí wọ́n ni báńsà búrẹ́dì tí ẹ̀yìn òṣùpá ń lò?
Èmi kọ́ ni bouncer yín sir, èmi ni ọkọ ìyàwó.
Èyó.
Èmi lè expect.
Irú èèyàn báyìí. Ah, kí ló porúkọ rẹ̀?
Èmi ni Adébáyọ̀ Ronald.
Adébáyọ̀ Sàlámì àbí Adébáyọ̀?
Ẹ̀yin àgbà náà lẹ sọ ẹ ní tí òjò bá pa àjẹ́ ní ọ̀run.
Kò nílẹ̀ délé wí o.
Mọ́jí.
Àmọ̀ràn tí mo lè gbà yín ò ní wípé kẹ́ ẹ lọ wá lọ́ọ̀yà tó dángájíá.
Are you the MD of this company? Àbí àwọn ni ọ̀gá Tinubu ti máa rí?
Yes.
The humiliation tó fún mi ń lé wọn.
Ó gbé omi báyìí ní bọ́kẹ́tì máa nù rẹ̀ ìjà lọ́wọ́ ẹrú.
Òjé òjé.
Kàkíyèsí pé ọmọ wọn ò lè fẹ́ tálíkà nìyẹn o.
Láyé láyé kò jọ.
Ọmọ yín àtọmọ mi ò ní lè fẹ́ra wọn.
Kí ló dé, bàbá mi?
Nítorí pé màmá tó jókòó yìí ló bí ọmọ yìí, wọn lè fẹ́ra wọn mọ́. Báyìí ni mo ti fẹ́ ṣe nǹkan mi, èèwọ̀ bòmí.
Báyìí ni wọ́n ti ṣe nǹkan mi. Èèwọ̀ ilé bàbá ẹlòmíì ní. Kò sẹ́ni tó yí mi lọ́wọ́ padà. Torí pé olóhùn tójú àgbà rí tó fi jí. Gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
What is all this? What? Ní sùúrù náà, lọ́ máa wa mọ́tò yìí now. Ah, ah. What is all this now? Táwọn kìíní gbogbo ṣí now. Ó wálé ọkọ̀ sọ pé kí rush into the car, rush into the car. Wọ́n máa rush me out of everywhere.
Shut the
I don't even understand what.
Oh my rush me, rush me.
I need you to do something for me. I need you to please take this apple.
Ṣé o okay? Are you sick in the head or something? Mo sọ fún ẹ pé òun jọ kí ní apple ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ọmọ ń bá ẹ sọ ní kí n máa jẹ apple.
You trust me, I can't hurt you. What? Just take this apple, please.
Why?
Just take it. I beg of you. Kindly take it. We don't have time. Just take this. Just eat.
I don't know what is happening. I just let me to eat. Stop it! No, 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 you can't get down, please. It's very dangerous. No, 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 no. You can't tell me to calm down. But you calm down. Can you calm down? I can't calm down. Why are you me?
Taiwo, eh? Just come explain everything first. But you don't have to be scared. You're fine. Please, can you just shut up? Please, just shut up, okay? Thank you, just shut up.
Please, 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 please. Someone should tell me what the hell is happening right here. Kò yé mi mọ́, ó ń dá mi lórí irú. I don't understand this thing.
You know what? I'm just going to beg you to please calm down and let me handle this situation. Please.
I know I can't. Ọkọ ó dá mi around, ó gbé mi kúrò everywhere, ó rush mi kúrò everywhere, ó fún mi ní apple jẹ, mo jẹ, ó sọ fún mi pé I should trust you, I should trust you. I don't even know the freaking thing that is happening here. Where is my phone? I think I need to call Fẹ́ràn.
Kehinde! Forget about the fucking phone! You know, okay, fine. It is Taiwo. It is still me. I'm just carrying your image, okay? And I need you to just please calm down and let me do this. Do you want to leave?
Yes, I want to leave.
Fine.
That was why I told you to eat the freaking apple.
Excuse me?
Here. You see, just calm down and listen to me. I know you're tensed. I know you are confused, but tó bá tiẹ̀ nígbà mi gbọ́ for the rest of your life, tó bá tiẹ̀ nígbà mi gbọ́ mọ́, I just need you to please trust me this once and do exactly as I tell you to do. It is me. It is Taiwo. I don't know, I'm just carrying your image, and I need to explain some couple of things to you, but kò sí bí mo fẹ́ ṣàlàyé fún ẹ tí ara ẹ ò bá balẹ̀.
No, I can't calm down. I don't know what is happening here. What exactly is happening here? I mean, who are these people? Why are they after me? I don't even know them. How come they know me? I can't even peacefully walk around the mall. Is it that this person is pointing at me, or is it that stares for so long before selling to me? Shoni, Abonko, Shoni, I don't even know these people. How come they know me? Okay, fine. I am going to trust you. I'm not going to scream. But Taiwo, you can't beat a child and tell her not to cry. You told me. You said we don't need all the luxuries in this world to be all right. You said as long as you have me and I have you, you said we will be fine. But this seems to me, it seems like a test of time we both would not pass. And even if I'm going to die tomorrow, Taiwo, I should know why. I can't even smile in my dreams no more because all I see are beautiful nightmares peacefully tormenting me. I need answers. And all I'm trying to say is that what is happening? I am lost, and I need you to try and help me find me. Why are you me? Why am I you? What is happening? I'm going crazy. I don't know what is happening here. I need to know.
I am here with you. Trust me, I am here with you. This is me. I'm just going to tell you to please give me time to figure these things out. You will live and I will. I just need you to calm down and please trust me. Just trust me. Jọ̀ọ́ torí Ọlọ́run, gbà mí gbọ́. And please just stay in the car.
Onílé tó bá lejò kálejò sọ fónílé. Torí abẹ́lé lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Torí abẹ́lé lùbọ́jẹ̀ lùbọ́tà kọ́ni ní ṣùlá. Ọmọdé fúnra, àgbà fúnra, obìnrin ẹ fúnra, ọkùnrin ẹ fúnra. Torí kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Bleed. Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wọ́n bóyá ń bleed? Ó dẹ̀ tó wọ́n táwọn ọlọ́pàá ṣe ń tẹ̀lé wa. Ibo kan láwàá ipá torí Ọlọ́run? What is happening now?
Kẹ́hìndé, you were dying. You never told me. Mo rí doctor's report ẹ nínú room níbi tó fi pamọ́ sí. You have a hole in your heart.
Èjì rẹ̀, ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀ o, mẹ́ẹ̀má lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà o. Ọ̀rọ̀ èjì
Pé ikú ló bọ́lá jẹ́. Mo mọ̀ pé ká ní àwọn parents wa wà láyé, wọ́n máa bá owó tó bá mi ṣe operation. Mo ní rí pé owó tí dókítà ní pé kó lọ wá wá fún operation yìí ó pọ̀ gan, àti wípé wọ́n máa ní láti fly out of the country. Mo mọ̀ pé ó fẹ́ kó mi sádánwò ló ṣe sọ fún mi pé kò síbi tá a ti fẹ́ rówó. Mo rò pé kí n lọ bá àwọn ọ̀rẹ́ mi, bóyá wọ́n máa ràn wá lọ́wọ́, bóyá wọ́n máa ràn wá lọ́wọ́, ṣùgbọ́n.
I don't like it. A ti pọ̀jù tá à ń gbélé kí n máa lọ lé boyfriend mi, ṣó lé ni kó bá mi gbé box mi kí n jáde kí n máa lọ, ó dẹ̀ ti tán. I don't like what he's saying. He has been
That was your boyfriend when I was feeding you.
Oh God.
When you had a family problem, I gave you money to treat your mother.
Tomide, I will not have you Okay.
Yeah, but
you want to announce it. Tomide, go outside the gate and shout it to the world.
Family,
Go outside the gate and shout it.
I will go outside.
No, you gonna be meeting this girl, gonna be meeting another girl, and then you had problems. Who called the doctor for you?
What are you saying? Damn you.
Who called Damn you. Damn you too. Damn you.
Mi fẹ́ kàn fi sọ̀rọ̀ lásán lọ́jọ́ iwájú. Mo yẹ mọ̀ pé tí bá lọ join armed robber, níwájú armed robber, tówó mi bá ti pé, tówó tí mo wá bá ti pé, wọ́n ní jẹ́ kí n kúrò lára wọn. Mi ò lè, ẹ̀rù ń bà mí, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Mo gbìyànjú àti wá owó, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ yá mi lówó yẹn, ó ti pọ̀ jù. I would have suggested ká lọ rí àwọn ọ̀rẹ́ popsi wa díẹ̀díẹ̀ kọ̀ọ̀kan yá wa lówó. Àwọn, they never loved our dad. Ara àwọn ọ̀rẹ́ tó ní náà ló ń sọ̀rọ̀ wọn láì dá nígbà tó ń kú tán. Ní oògùn owó ni wọ́n ṣe. Mi ò dẹ̀ fẹ́. Mo wá gbọ́ nípa Lord Duraj kan tí wọ́n sọ pé ó lágbára kan, tí wọ́n sọ pé ó lágbára kan. So mo wá wá wọn lọ.
You are welcome to the abode of Raj Kumari. Wòmí wò, níwọ̀n ìgbà tí o bá fi kinní ra èso tí onítọ̀hún fẹ́ràn jù, tó bá ti jẹ́, o máa gbé àwọ̀ ẹ̀wọ̀ ni. I'll give you some incantations and then you don't understand English? Menini?
The great Raj Kumari, ó rí i pé fear wà nínú ọkàn yín. He speaks more than 20 languages. He just spoke Hausa language. Wípé kí ni ìtumọ̀ reaction yín?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé kó sọ English àbí Yorùbá. That's okay by me.
Okay, fine. Sórí, mo máa fún ẹ ní ọfọ̀ kan. Tó o bá ti sọ, ó máa sùn títí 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 wàá fi ṣetán. Ṣé o dẹ̀ rí? Màá fún ẹ ní ọfọ̀ ìràyè tó jẹ́ pé tó bá ti jí, when she wakes up, she would not remember anything that had happened before the night.
Tí n bá wá fẹ́ gba àwọ̀ tèmi padà ńkọ́?
You are smart. Sórí, o máa bu iyẹ̀pẹ̀ sí ọwọ́ òsì. Mo dẹ̀ máa fún ẹ ní ọfọ̀ mi tó jẹ́ pé tó o bá ti sọ sí iyẹ̀pẹ̀ yìí tó o fi bọ́ ojú, àwọ̀ ẹ̀ á padà wá.
The great Raj Kumari.
The great Raj Kumari.
Ṣé mi lè lo àwọ̀ ẹlòmíì ní yàtọ̀ sí twin sister mi kẹ́kọ̀ọ́ rómi lágbára lásán?
Ìbejì tó o jẹ́ òun ló dá wàhálà sílẹ̀. Sórí tó o bá fẹ́ kí n rú ẹ ní agbára, kò sí problem. O kàn máa nílò ọkàn ìbejì méjì. Tí ìyẹn bá ti ṣeé ṣe, o ò nílò àwọ̀ ẹlòmíì mọ́.
Ibo ni mo ti wá fẹ́ rí yẹn? I'm fine with the first option, sir. Mo wà okay pẹ̀lú ẹ̀. At least kò ní harm Kẹ́hìndé, ó kàn máa máa sùn ni, and I can always use mask tẹ́mi bá ti
Rárá o, tó o máa fi lọ, tó o máa fi dé, nǹkan kan ò gbúdọ̀ bò ẹ́ lójú. Tó o bá dẹ̀ fẹ́ lo twin sister ẹ, kò sí ìyọnu. O kàn nílò ẹlòmíì tó jẹ́ ẹ̀jẹ̀ tí ó dẹ̀ kì í jáde, tí ò kì í fi taratara jáde.
Ẹ wo, Kẹ́hìndé nìkan náà lẹ̀jẹ̀ tí mo ní, and actually she's a very perfect cast. Kò tẹ kò ń jáde rárá.
Sórí, mo ti ṣe oògùn àṣegbé kan sínú ẹrù yìí, ṣùgbọ́n ìwọ ńlá kan bẹ́ẹ̀. You must ensure that you don't bring sorrow or sadness to your twin sister. Because when you do, the shield of protection will be taken off you.
I don't understand. Where's my phone? I need to call Feranmi.
Kẹ́hìndé, Kẹ́hìndé, don't call Feranmi. Feranmi is dead.
Why, why, why? Táwọn yẹn kò sọ fún mi that you should have told me. Now you're dying. What is going to happen? Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ báyìí?
I'm sorry. I can't just watch you die like that. Honey, honey, I need you to. Wọ́n sọ pé tí n bá ti fẹ́ gba àwòrán mi padà, àwòrán mi padà. There's some things I could do, and I'm just going to give you my image. So I need you to just leave me here. Jẹ́ káwọn ọlọ́pàá wa mú mi. Jẹ́ kán gbé mi lọ. So that you can be free. Tó bá stop crying. Please just listen to me. Tó bá ti bá image mi, then you can go for your operation. And tó bá ti délé, owó abẹ́ mattress room tí a kì í sùn yẹn, ibo ni wọ́n máa kó àwọn owó yẹn sí. Take it and go and start a new life and Go for your operation. Now that you won't have this face, you can start a new life. Raj sọ pé if I want to take back my image, return image, we could do it this way. You are me now. I am you. And I need you to go. Please go. Kẹ́hìndé máa lọ. Àwọn ọlọ́pàá tí ń bọ̀, Kẹ́hìndé máa lọ. Kẹ́hìndé! Please. Just go, I said go. Please.
Ọ̀rọ̀ èjì rẹ̀, ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀ o, mẹ́ẹ̀má lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà o. Ọ̀rọ̀ èjì rẹ̀, ọ̀rọ̀ èjì rẹ̀ o, ọ̀rọ̀ èjì rẹ̀, mẹ́ẹ̀má lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà o.
Ẹ bá mi kí èjì rẹ̀ ṣokùn. Ẹ̀dùn jọ bí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Ọ̀bẹ ṣàkàṣàkà, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ alákìsà. Ó ṣàlákìsà, ó ṣàlákìsà dónígbàṣọ. Gbajúmọ̀ ọmọ tí ń gbà kúnlẹ̀ lọ́wọ́ ìyá rẹ̀. Ọmọ ńlá tí ìbàdàn balẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ.
Ah, ọ̀daràn. Ìwọ, ó fẹ́ ṣe ọláàbí. You will rot in jail. Get up. Get up.
Sir, I think she's gone.
She's gone. Can we save her?
Ẹ ká gbìyànjú ẹ̀, sir.
You.
Yes, sir.
Call the ambulance.
All right, sir.
Yeah.
Ọ̀rọ̀ èjì rẹ̀ o. Ọ̀rọ̀ èjì rẹ̀. Bẹ́ẹ̀ bá lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà.
Ti wù kó rí o, ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ni ó borí.
Ìfẹ́ dúró nínú ìṣòro. Ìfẹ́ dúró nínú ìpọ́njú. Bó ti wù kó lè tó, bó ti wù kó rí ẹ̀. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ni ó borí.
Òun nìkan láfẹ́fẹ́ tí ń fẹ́, tí ń darí ẹni síbi tó rí. Òun nìkan ní ìjì tí ń jani láìrò tẹ́lẹ̀. Bí ìfẹ́ ti dùn tó, bẹ́ẹ̀ náà ló tún korò sí. Ìfẹ́ ní fúnni lómijé, ló tún fẹ̀rín sẹ́nu ẹni. Ìfẹ́ dúró nínú ìṣòro. Yeah, ìfẹ́ dúró nínú ìpọ́njú. Bó ti wù kó lè tó, bó ti wù kó rí o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ni ó borí.
Ìfẹ́, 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 ìfẹ́ ire, ìfẹ́ ìtura inú ọkàn mi. Let me feel, feel the need to wanna live, wanna love, wanna feel so free. Come on, come on, come on, tango with me. Come on, let me teach you how to live. Let me give you a reason to live. Tó bá lọ máa tẹ̀lé